Lọ́jọ́rùú tí í ṣe ọjọ́ Wẹ́sídẹ̀ẹ́, ìyún ọjọ́ 18 oṣù kẹfà tá a wà yìí, ìyún ọjọ́ Wẹ́sídẹ̀ẹ́ ọ̀sẹ̀ yìí, ìní gbajúgbajà ọkùnrin olóṣèlú ni tó jẹ́ olùdíje fún ipò ààrẹ lábẹ́ ẹgbẹ́ òṣèlú People's Democratic Party (PDP), tó jẹ́ ààrẹ orílẹ̀-èdè yìí tẹ́lẹ̀, ìyún Alhaji Atiku Abubakar, ló máa ṣàbẹ̀wò sí àwọn olórí orílẹ̀-èdè yìí méjì ní tí wọ́n ń gbé ní ìlú Minna ní ìpínlẹ̀ Niger, ìyún ajagunfẹ̀yìntì Ibrahim Badamasi Babangida àti ajagunfẹ̀yìntì Abubakar Abdulsalam, tó sì jẹ́ wípé nǹkan méjì ìní Àtíkù ló bá àwọn méjèèjì sọ lọ́tọ̀ọ̀tọ̀. Gẹ́gẹ́ bí Àtíkù bó ṣe gbé àwòrán àbẹ̀wò tó ṣe sí Babangida àti Abdulsalam síta lórí ẹ̀rọ ayélujára rẹ̀, ọ̀pọ̀ èèyàn ìní wọ́n ti ń sọ̀rọ̀ pé kí wàá ní Àtíkù ó lè lọ́ọ́ bá àwọn méjì tí ìgbàgbọ́ wà pé wọ́n wà lára àwọn alágbára tó ń darí Nàìjíríà lábẹ́lẹ̀ náà, kí ló lè bá wọn sọ? Ṣùgbọ́n àwọn tó súnmọ́ Alhaji Atiku Abubakar tí wọ́n fà àṣírí pamọ́ sí tẹlifíṣàn Yorùbá Tòótọ́ lọ́wọ́ ni kì í ṣe ọ̀rọ̀ òṣèlú ìní Àtíkù ó lọ bá Babangida àti Abdulsalam sọ ọ́. Wọ́n ní pẹ̀lú ìròyìn táwọn èèyàn ń gbé kiri pé ọ̀rọ̀ òṣèlú àti ìdìbò ọdún 2027 ni wọ́n lọ sọ, wọ́n ní wọn ò tiẹ̀ sọ tó jọ bẹ́ẹ̀. Wọ́n ní nítorí pọ̀pọ̀ ṣiṣẹ́ ọdún iléyà èyí tó wáyé nù ọ̀sẹ̀ tá a wà yìí ní ọjọ́ Àìkú, ọjọ́ Sunday, ìní Àtíkù ló gbéra kú l'Àbújá láti lọ kí Babangida àti Abdulsalam ní ìlú Minna ní ìpínlẹ̀ Niger tó ń gbé. Bẹ́ẹ̀ la gbọ́ pé yàtọ̀ sí ọ̀rọ̀ kíkíra ẹni fún ọdún iléyà tí Àtíkù bá lọ síbẹ̀, wọ́n ní àwọn méjèèjì náà tó sọ̀rọ̀ bí orílẹ̀-èdè Nàìjíríà ṣe rí, tí wọ́n sì ní Àtíkù sọ fáwọn àgbà méjèèjì náà pé àsìkò ti tó káwọn náà dìde kí wọ́n gbé ìgbésẹ̀ lórí bí Nàìjíríà yóò ṣe dáa. Tá a sì gbọ́ pé àwọn náà sọ fún Àtíkù pé kò yọ òun náà sílẹ̀ o, gbogbo àwọn ni láti pa ẹgbẹ́ ọ̀rọ̀ òṣèlú, ẹ̀yàmẹ̀yà àti ẹ̀sìn tì sẹ́gbẹ̀ẹ́ kan báyìí láti wọ́ ọ̀nà àbáyọ bí Nàìjíríà yóò ṣe lójútùú padà.